Kòṣeémánìí ni àwa obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwa obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹkúlé là ń kára lé ẹ̀rọ wá là ń kí èrò ọ̀nà gbogbo ojú tó ń wò mí ní gbogbo tí ọwọ́jà ètò Obìnrin ni Mí dé. Gbogbo yín là ń kí káàbọ̀ sí àkọ́tún ètò tòní. Kí máa fi àǹfààní yìí tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ń wò wá tí ẹ ò rí wa wò ní ọjọ́ ajé, nítorí pé n tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè lọ́jọ́ yẹn ó ṣe pàtàkì. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ẹ fẹ́ wò, ẹ fẹ́ mọ bó ṣe ń lọ ní ilé ìgbìmọ̀ aṣòfin. Òun náà la ṣe mú ìyẹn wá sí ojú ìwòran yín. Ẹ wo èmi àti àwọn baby girls àti ti dé sórí ètò àwọn Obìnrin ni Mí, níbi tí a ti ń sọ ohun tó ń lọ láwùjọ àwa obìnrin. Níjọ́ tá bá dẹ̀, bóyá tá bá jẹ fried rice àbí jollof rice, alẹ́ títọ́kùnrin tàbí tàwọn ọmọdé. Orúkọ tèmi òun náà ni Rachel Roberts Ayabioye. A tún ti dé padà sí orí ètò, àmọ́ kó tó di pé gbogbo ẹ̀ rí bákan lẹ́ẹ̀kan, Olúwájúwọ̀n lọ ó ń kí ẹ̀yin aráalé.
Ẹ̀yin aráalé jàre, ẹ wò ó, ẹ ṣáà, èmi ṣáà tiẹ̀ fẹ́ sọ fún yín pé orúkọ mi ò tí ì yí padà. Kẹ́ má lọ rò pé bóyá bá ti ṣe lọ fún kìnìún, kẹ́ má lọ rò pé bóyá party la lọ fún tó yẹ pé kò fi jẹ́ ká wá sórí ètò lọ́jọ́ ajé. Kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ dẹ̀ rí báyìí pé kò tí ì sí nǹkan kan bẹ́ẹ̀, so a máa fi lè bù nǹkan tí mò ń jẹ́ láti sọ fẹ́yìn aráalé nìyẹn. Ṣùgbọ́n ìyẹn kọ́ la gbé wá sórí ètò. Orúkọ mi ò tí ì yí padà, Olúwájúwọ̀n lọ, ọmọ tó ju gbogbo wọn lọ. Ṣé kí wọ́n fún yín lọ, kí wọ́n kó gbogbo orúkọ mi lórí ètò? Ẹ ní fún mi lọ́wọ́ jàre, torí ẹ̀ ní mi fi fẹ́ sọ Ọmọ Akínwálé, èmi yẹn náà ni the real baby girl, ẹni tó ń jẹ́ baby girl tó máa jọ ọ.
gbogbo ẹ̀ fún yín.
Ṣé mo pé pàtó tó sọ tiẹ̀, ṣé mo pé mo jẹ fún ẹ láyé o, mo jẹ fún ẹ láyé o. So wọ́n dẹ̀ ní mọ̀kànmọ̀kàn lóye máa ń kàn, ó ti kàn mí nìyẹn báyẹn ń sìn, èmi náà fẹ́ lò dáadáa bó ṣe wù mí. So bí mo ti ṣe sọ fún yín sìn, ẹ jẹ́ kí wọ́n máa sọ fún yín pé baby girl tó wà ní apá àlàáfíà mi, àwọn náà fẹ́ máa kí yín, wọ́n fẹ́ máa sọ fún yín wípé.
Ẹ̀yin aráalé, èmi gan wà available.
Wọ́n ti ń kó oúnjẹ jù lórí ètò yìí, wọ́n ń kó mi jẹ.
Wọ́n ń wá mọ̀pọ̀.
Èmi tiẹ̀ like ẹ̀.
Àwa orí kankan, àwa ọgbọ́n kankan.
Àwọn ará Kwara tún dé lọ́sàn-án.
Wọ́n tún ti dé o, a tún ti gbá àwọn ará Kwara dé lóòótọ́ lóòótọ́.
Lóòótọ́, Ọlájùmọ̀kẹ́ ọmọ Ọmọkànyè, ọmọ wọn ní ìpè àjò, ọmọ Ìyọrí ọ̀tá, kí tún tó sadé, ọmọ òrójò déyàwó ládé, a tún ti dé nírọ̀lẹ́ yìí o, ẹ káàbọ̀.
Ó ga ọ, èmi ò tẹ ẹ mọ nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni pé mo tẹ̀ wá mórí kìlú wa.
Ẹ mọ̀ pé mo dẹ́ta ni ẹ́.
Oníjọ́ kan nígbà kan gbà yẹn, mo wà ní bíi JSS 2 ní Yorùbá ti ṣàwá bá ní ẹ lọ kọ oríkì ilé Mo bá délé.
yìí. Ó parí. Àṣírí tú.
Mo ní, "Excuse me, daddy." Wọ́n gbé ká kọ oríkì wa, èmi yẹn mọ̀ pé daddy mi ò lè mọ̀ láìláì. Daddy mi bá àwọn ọmọ ọ̀pọ̀ àwọn ṣàmọ̀ pọ́n máa ń sọ pé mo máa fẹ́ já yẹn já kí nǹkan, mo ní sọ kí kankan máa fẹ́ já sentence kan.
Ṣèbí yẹn tẹ ó ṣàtẹ̀wá dájú kó má tẹ̀sán kankan lọ.
Kí ni mi ò kọ̀ọ̀kan kan ìgbà tí mo dé school, mo ní
Ẹ lórí kì.
Wọn kì í lórí kì.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Ẹ lè ọkọ mi ò ní gbà, ọmọ Èkìtì mo fẹ́, ẹni tó bá mú orí Ìyẹn ni màá adopt.
Bóyá kó adopt Èkìtì.
Kò dẹ̀ jìnnà síra wọn náà.
Ẹ Èkìtì, Kwara, ẹ ṣọ́ pé kò jìnnà, ṣe lórí map àbí nínú ẹ̀mí?
Nínú ẹ̀mí lòun sọ, torí tá a bá wò pé map yẹn ó wọ́, báyìí ló ṣe lọ ẹ̀, but Àwọn ará Kwara mọ́ yẹn máa ń ṣe nìyẹn.
Ó yà Ó yà pé lọ jìnnà. Ẹ mọ̀ pé pẹ̀kàn tẹ́lẹ̀ náà, àwọn ará Kwara àárín lọ́wọ́.
So gbogbo èèyàn ló súnmọ́ wọn.
Yorùbá bí Haúsá bí gbogbo ẹ̀ ní
Wọ́n fi wọ́n dúró síbì kan.
Yorùbá ni wá.
Yorùbá ni òun náà fi sọ pé ok, yín kọ́lẹ̀ ìfẹ́ jà yẹn jà mo ti gbà.
Òun ni wọn jẹ́ kẹ́ No, òun ni wọn jẹ́ kán ṣe kinní níjọ́ òní. Kí ló fẹ́ ṣe yẹn ná? Ìṣẹ̀ṣe àbí kí ló fẹ́ ṣe ní ìlú yín tí wọ́n gbà?
Rárá o, ẹ pé ìlú tó súnmọ́ àlùjọ́nà nílùú wa.
Àwọn ará Kwara dé.
Kan ní bó ṣe máa sọ nìyẹn.
Àwọn lè lọ.
Wọ́n ní tó bá ti dé lọrin báyìí, bus stop tó kàn àlùjọ náà. Ìjọ́ tèmi lọ ṣá, Lẹ́yìn Ìlọrin yẹn, Abaji la wọ̀ bẹ́ẹ̀ nípa fẹ́ awọ Àbújá ni.
Àlùjọ́nà lẹ́dí.
Àlùjánnà ni bàbá. Àwọn èèyàn ṣáà máa tanra wọn, kí ni gbogbo eléyìí? Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Ẹ wo ẹ̀yin baby girls, bó o ní?
Dáadáa ni.
Ẹ báwo lórílẹ̀‐èdè yìí ṣe?
Ah, Nàìjíríà, Nàìjíríà wa kọ́lá ń ṣàánú.
Gbogbo strike, gbogbo protest, báwo èmi ìtì ẹ̀ lágbára.
Kó ṣàti ẹ̀sùn èso rere, ṣé mọ̀ pé gbogbo ẹ̀ tíyàn bá
Ọ̀sẹ̀ yìí fíìmù ti pọ̀ jù. Fíìmù ti pọ̀ jù.
Lóríṣiríṣi, àtọ́jọ́ ajé láti bẹ̀rẹ̀.
Àtọ́jọ́ ajé.
Ọmọ kan wọ́n ti sọ pé nǹkan tíyàn bá fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ báyìí bó ṣe máa
Ó ṣò lára wa. Nínú gbogbo rògbòdìyàn yìí lénìí, iléeṣẹ́ Kaftan TV wọ́n jábọ̀ pé nígbà tí àwọn èèyàn lọ wọ́de níwájú National Assembly, wọ́n tún wó gate National Assembly kán lè wọlé.
Kán bá lè mọ̀ pé
Ẹ mọ̀ tó wá yà mí lẹ́nu jù pẹ̀lú gbogbo wíwó gate pé wọ́n wọlé yẹn, àwọn aṣojúṣòfin wa wọ́n ń ṣe screening àwọn mínísítà.
Wọ́n wá jáde.
Wọ́n rí kankan, wọ́n gbọ́ kan. Lóòótọ́ wọ́n padà sọ pé bí wọ́n máa jáde o, bí àwọn ò ní jáde, bí wọ́n ti padà jáde àti ẹ̀gbọ́n. Àmọ́ ní tí a jábọ̀ last òun ni pé oríṣiríṣi ló ṣàṣẹlẹ̀ lónìí.
Àtọ́jọ́ ajé náà ti bẹ̀rẹ̀.
Ìfẹ̀hónúhàn náà ó ṣẹlẹ̀ l'Ékòó, ó ṣẹlẹ̀ ní Kánò àtàwọn ibì kọ̀ọ̀kan káàkiri bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àtàwọn ìlú kọ̀ọ̀kan báyẹn.
Ìjọba ló lòdì sófin, àwọn onífẹ̀hónúhàn wọn ní kò lòdì sófin. Èmi ò mi ṣe rí mi ìfẹ́ sọ̀rọ̀ lórí bí àwọn ará ìjẹ́ ti gbọ́ wọn á gbé yẹn wá fáwọn tó bá dago
Ní tí mo fẹ́ sọ yẹn pé ṣé wọn pé àwa obìnrin ni mí la wá ṣe lórí ètò, jẹ́ káwa kọjú mọ́ tiwa o.
Káwa kọjú mọ́ tó kọ́ wa, Ee, ó fẹ́rẹ̀ rọrùn.
Àwọn ará Kwara ti sọ fún yín báyẹn, ẹ̀rọ yàrá lé. Àwọn tó wà nú ẹ̀mí wọ́n ti ń sọ fún yín pé
Ẹ mọ̀ pé èèyàn gbọ́dọ̀ súnmọ́ àlùjọ náà kó má
kò bó ṣe wà nìyẹn, wọ́n máa gbé wa bó bá ṣe ń ọmọ direct line wọ́n máa ń pè bó bá ṣe ń jábọ́ báyìí, ọ̀dọ̀
ọ̀dọ̀ wọn ló bọ́ sí.
Kwara nìkan ló ní direct line.
Ó pọ̀ yẹ́yẹ́.
Bẹ́ẹ̀ ni. Inú mi àti ẹ̀dùn nígbà tá a bá wá dọ̀rùn, nígbà tá a bá dọ̀rùn yẹn, ó jẹ́ ajẹ́pẹ̀yìn máa ní special kìíní nìyẹn àbí?
VIP.
A ní special VVIP.
Ah, ṣe gbọ́ ìyára lé?
Ta ló sọ pé kò pọ̀?
Very very important personality.
Ẹ wo ẹ̀yin ará ilé, kí la gbé wá lórí ètò lónìí?
Àwọn nìyẹn.
Ó ní ọ̀rọ̀ ọjọ́ orí àti ìgbéyàwó. Àwa ní pé ǹjẹ́ ọjọ́ orí ní í ṣe pẹ̀lú yíyan ọkọ
tàbí aya?
Aya. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìsìn wa ní tọmọkùnrin bá tiẹ̀ ti ń tòsí wọn tó ti ń sọ pé hello sugar girl, bó o ní ṣé o wà, tọ́rọ̀ yẹn bá ti ń di pé ní pé ó fẹ́ máa serious díẹ̀ díẹ̀, wọ́n á fọgbọ́n béèrè pé bí ọmọ ọdún mélòó ni ẹ́?
Ọjọ́ wo la bí ẹ ná? Bí wọ́n ṣe rú èmi tí màá bí nìyẹn pé ọmọ ọdún wo ni ẹ ná, kọ́kọ́ mọ̀ ná.
Ọjọ́ wo la bí ẹ ná? Ọjọ́ wo la bí ẹ ná? Ẹ lọ ọkùnrin mi kẹrì, ó lè má jẹ́ kó máa bí, ó lè jẹ́ fúnra ẹ̀ ló máa sọ pé ah, I'm 22 láti ẹ sọ pé
Ẹgbẹ́ mọ́mí ẹ ló fẹ́ máa tẹ̀lé.
Irọ́ o, kò jọ o, wọ́n bá ṣe kí ni, wọ́n bá yẹ ọwọ́ kúrò.
Kàn máa rí i pé kò dáhùn lóhùn mọ́ ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tẹ̀ máa gbá blocking. Akọ̀rin pé kò gbọ́ kankan mọ́.
Máa shine blocking.
Ǹjẹ́ lóòótọ́ lóòótọ́, ẹ jẹ́ àfojúsùn kò wò, ǹjẹ́ ọjọ́ orí ní ṣe pẹ̀lú ìgbéyàwó? Mo fẹ́ ká wò ó ní tipa ìlera, ká wò ó nípa nǹkan tí olúkálukú fẹ́ àti nípa ẹ̀sìn. Ojú mẹ́ta tí mo fẹ́ ká fi wò ó nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tí olúkálukú fẹ́. Ǹjẹ́ ó tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé téèyàn bá sọ pé ah, èmi mo jẹ́ ọmọ 20 ọdún, mo dẹ̀ fẹ́ fẹ́ ẹni tó ti jẹ́ ọmọ ọdún 25.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ó tiẹ̀ yẹ kó tiẹ̀ ṣètẹ́wọ́gbà? Báwo ló ṣe rí láwùjọ?
Nǹkan tí mi máa kọ́kọ́ sọ, tá bá ní ká wo àwùjọ wa, àwùjọ wa ò tiẹ̀ fààyè gbà púpọ̀. Bẹ́ẹ̀ ni, àwùjọ wa lòdì sí i. Tá a bá sọ pé nǹkan tí ẹni yẹn gan fẹ́ nìyí, táwọn èèyàn bá ti lè gbọ́ báyìí, ah, ọmọbìnrin yẹn, ẹgbẹ́ àbúrò ẹ̀ àbí gbẹ̀yìn ìyá ẹ̀ mà ló fẹ́ fẹ́, Wọ́n á sọ di ẹni yẹ̀yẹ́, wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́.
Ló fẹ́.
Bó dẹ̀ ṣe rí fún ọkùnrin náà nìyẹn, tó bá yẹ pé ṣùgbọ́n tọkùnrin sì ṣe díẹ̀, torí pé wọ́n mọ̀ pé tó bá yẹ pé ọmọbìnrin yẹn kéré sí i, ṣùgbọ́n tó bá jù ú lọ, ọ̀ràn.
Á tẹríba fún. Ọ̀dọ̀ ọkùnrin tiẹ̀ lọ́rọ̀ ìjẹ́ ló máa ń wọ́ sí jù, tó bá ti jẹ́ pọ́kùnrin kéré sí ọmọbìnrin.
Ibẹ̀ ló máa ń wọ́ sí jù, bẹ́ẹ̀ ni, sí ọmọbìnrin.
Ó ó ṣọ̀wọ́n kí ọmọbìnrin tó fẹ́ ẹni tó jù lọ dáadáa, káwọn èèyàn tó sọ pé ọdún àwọn míì máa sọ pé ẹgbẹ́ bàbá ẹ̀ ló fẹ́ kíní kan, àmọ́ ọ̀pọ̀ ìgbà wọ́n sì máa foríjì, wọ́n á gbójú.
Ibẹ̀ ló máa ń burú jù. Bẹ́ẹ̀ ni, wọ́n á ní kinní kan. Ìyẹn ò sì kí ń pọ̀ tó. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí ọkùnrin sí obìnrin, ṣó tiẹ̀ ṣe ṣètẹ́wọ́, ṣó ṣètẹ́wọ́gbà lọ́dọ̀ tiẹ̀, Ọlájùmọ̀kẹ́?
Ah, ó ṣètẹ́wọ́gbà, kò dẹ̀ tún ṣètẹ́wọ́gbà.
Èé ṣe?
Ọmọ 20 ọdún.
Àwọn ará Kwara, àárín náà ṣáà máa dúró.
Àárín ni ní àárín ọ̀rẹ́ ló wà.
À ń gbọ́ yín.
Kọ́mọ 20 ọdún obìnrin kó lóun fẹ́ lọ fẹ́ ọmọ 40 years. Wọ́n ó yẹ yín.
Irọ́ o.
Obìnrin fún obìnrin sọ́kùnrin.
Ó dàgbà jù lọ púpọ̀.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù, 40, 20.
Ẹ kọ́kọ́ land náà, ẹ jẹ́ kí plane yìí land, ẹ má jẹ́ ó jábọ́ bí
Ẹ kó má jọ jábọ́ o.
Ẹ má jẹ́ ó jábọ́.
Ẹ má worry, kò ní já mú.
Jésù ti dì í mú. Ẹ mọ̀ pé direct line làwọn ní.
Àwọn ará Ìlọrin.
Ànábì.
Ànábì ló dì í mú.
Ànábì ló dì í mú.
Ti yé mi.
Àwọn ọkùnrin, ká sọ pé òkè obìnrin jẹ́ 20, ó wá fẹ́ lọ fẹ́ ọmọ tó jù lọ díẹ̀.
Ọmọ 40 ọdún.
Bẹ́ẹ̀ ni, ó ti pọ̀ jù nítọ̀dọ̀ tèmi.
Ìyẹn ni pé tóbìnrin bá tọkùnrin bá gba bí ọdún 10.
Ah, mi lè fẹ́.
Tí ẹ̀ ló ń sọ máa dẹ̀ gbọ́ ò tí ẹ̀ kẹ́ ẹ̀.
Ṣé kẹ́dẹ̀ máa wo kẹ́dẹ̀ máa wo irú èmi.
Bẹ́ẹ̀ ni.
Kódà mi ò ju ọmọ ọdún 14 lọ sí 13, torí education mi yá. So ọmọ ọdún 14 tí mo sọ yẹn, mo ti wà lẹ́sẹ̀ 3 nígbà yẹn ni mo ti ní lórí pé ẹni tí ò bá gbà ó kéré tán ọdún 6 sí 7 lọ́wọ́ mi, mi lè fẹ́.
Èmi ò wá like yẹn, ó ti pọ̀ jù fẹ́mi náà.
O ò lè fẹ́. No, ní tèmi kò pọ̀ jù. Kódà gan mo máa ń bẹ Ọlọ́run pé kó jẹ́ bí kó gba bí ọdún 10.
Kí ló dé?
Nǹkan tí mo fẹ́ nìyẹn nígbà èmi Ìdí tí mo dẹ̀ ṣe
Torí pé bọ́lá ń ṣe dá wa yìí.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
fẹ́ràn ẹ̀ nígbà yẹn ni pé mo gbà pé wọ́n máa ń wọ́n ti Wọ́n kì í ṣe ìrírí nìkan, wọ́n máa ń mature bákan.
Wọ́n ti ní ìrírí.
Wọ́n máa lè tọ́jú yín dáadáa.
Ẹ ìyẹn náà ṣe pàtàkì, ìyẹn náà tẹ̀ wá ń bẹ̀.
Ẹ ṣé wọ́n sọ pé ẹni tó bá tí ò bá.
Nǹkan tó tún jẹ́ kí n máa sọ nígbà yẹn ni pé ṣé nígbà tí mò ń sọ yẹn, kó tó di pé mo fàyè mi fún Jésù, ìgbà yẹn mo burú, mo dẹ̀ lágídí. Kò sí pé mi lágídí náà sí
Wọ́n rò pé ẹni tó bá lè tó máa lè mú ẹ tágbà ẹ̀ máa ká ẹ, ó gbúdọ̀ jẹ́ ọkùnrin tó jẹ́
tó jẹ́ pé ara ìdí tí mo ṣe máa dé, mo tún máa pọ̀ máa ń mature, pé wọ́n kàn ti máa ń ó ní bó ṣe máa ń bàlágà, ó ní bó ṣe máa ń gbé ara wọn, ó láwọn nǹkan kan tó jẹ́ pé ṣe mi bí mo ṣe wà yìí, ìrìn àjò ìbádọ́rẹ̀ẹ́ tí mo ṣe, ẹyọkan àtààbọ̀ ní kí n kà sí.
Wà báwo ló ṣe máa ń pe mi like mi Like ààrẹ Abíóyè, mi ò like ẹ̀.
Ẹyọkan àtààbọ̀ ní.
Kí ni ìtumọ̀ àbọ̀ yẹn? Kéwó làbọ̀ nínú gbogbo
Ṣé kí n sọ tán àbọ̀ yẹn?
Bẹ́ẹ̀ Ẹ já Bẹ́ẹ̀.
Kí n sọ ìtàn àbọ̀ yẹn? Ẹni ẹ ló fẹ́ fẹ́ mi nígbà yẹn, mo lọ iléèwé gíga, ó gbọ́dún 10 lọ́wọ́ mi, òun 27, èmi 17.
Nígbà yẹn.
Nígbà yẹn ó dẹ̀ ìgbà tí èmi wá gbà fún un torí pé mo kọ̀ pé so that tó máa ti ń ask me out in school, màá lè sọ pé mo ti Èèyàn.
Mo léèyàn kan.
Nígbà tá a dẹ̀ bẹ̀rẹ̀, mi rò pa lọ́sẹ̀ 2. Nígbà tí mo dé school, mo pé kí mo bá ká gbọ̀n dànù, mo kú dànù bí kànnàkànnà bí mo ṣe kúrò ní díẹ̀ nìyẹn.
Mo ṣe dànù,
So mi kì í really kà mọ́ gbọ́n lẹ́yìn school.
Àbọ̀ ni.
Lẹ́yìn school, lẹ́yìn ọ̀kan tí mo fẹ́ kó tó wá kan ọkọ mi, mo ṣe sọ pé ẹyọkan àtààbọ̀.
Àtààbọ̀.
Ibi tí mò ń lọ ni pé mi really ní ìrìn àjò ìbádọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ.
Lóríṣiríṣi.
Àmọ́ mi ì lóríṣiríṣi.
Wá bèrè lọ́wọ́ wà báyìí.
Mi ì lóríṣiríṣi. Láti secondary school, primary school, ẹyọkan àtààbọ̀ yẹn náà ni, kò sí pé bóyá. Àmọ́ pẹ̀lú ìwọ̀nba ìrírí tí mo rí àtàkíyèsí tí mo ṣe pẹ̀lú irú àwọn ọkùnrin tó máa ń wá bẹ̀ mí, èmi jẹ́ èèyàn kan tó lómi lára láti ilẹ̀. Láti mi ìgbà tí mo sọ pé mo wà ní secondary school yẹn, hip mi 45 ni.
Ìdàgbà ju stature lọ.
Kì í ṣàsọdùn. Ó ní tẹ́lẹ̀ kan tó fẹ́ ránṣọ fún mi, ṣe ló kọ ha kò gbà. Ó ní àbí 50 àbí 24 lòún fẹ́ kọ, tóun kọ 43 nígbà yẹn ní tailor yẹn wọn, but later ó di 45. Kò gbà pé ó tún ní àbí 34 lòún fẹ́ kọ, tóun kọ 43. Gbà tó wò ó ṣáà. Ibi tí mo lọ ni pé mo lómi lára, so oríṣiríṣi ọkùnrin, àtàwọn tó jẹ́ bí ẹgbẹ́ mi, àtàwọn tó jù mí lọ, ṣùgbọ́n èyí tó pọ̀ jù ni àwọn tó jù mí lọ.
máa kọnu sí
Nǹkan tí mo dẹ̀ ṣàkíyèsí ni pé lára pé kéèyàn kọnu síyàn lásán, ó ní báwọn tó ti dàgbà yẹn, ó ní bó ṣe máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀, ó ní bó ṣe máa ń ṣe, ó yàtọ̀ sí àwọn sérékodé, àwọn tó àjọ jẹ́ akẹgbẹ́ yẹn tájọ wà ní bóyá secondary school àbí bóyá wọ́n ẹ̀ṣẹ̀ jáde tí ó jẹ́ pọ́dún kan àbí nǹkan lọ́gbà lọ́wọ́ mi, ó ní bó ṣe máa ń gbé ara wọn. So gbogbo kíní yẹn ló máa ń jẹ́ kí n nírònú pé gbọ́ mi ò rò pé mo ní wàhálà gbogbo àwọn ọmọ kéékèèké,
Nífẹ̀ẹ́
Kéékèèké.
àwọn tó dàgbà yẹn, àwọn gangan ni Ọlọ́run dẹ̀ bá mi ṣe náà.
Wọ́n máa tọ́jú yín dáadáa.
Ẹ̀dẹ̀ máa wo nǹkan ẹ̀yin ará ilé. Ṣé mọ̀ pé Yorùbá máa ń sọ pé àgbà ò kọ́gbọ́n lọ́dọ̀ tèmi?
Bẹ́ẹ̀ni.
Torí èmi náà ti ní àwọn ìrírí kan, ṣùgbọ́n láti ìgbà tèmi náà ti wà ní ọmọ kínní, mo kàn ti máa wò pé tí ọkọ mi bá jù mí lọ jùjùjù, ó pọ̀ pátápátá lọ́dún 5, tó bá fi lè kọjá ọdún 5, èmi àti ẹ̀kọ́ kò sí.
Ẹ jẹ́ a lọ fún ìsinmi ráńpẹ́ kẹ́ tó tẹ̀síwájú lórí.
Ti yẹ.
Ẹ wo ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká sáré lọ kékeré lọ́hùn. Nígbà tí a bá padà dé, ètò náà nǹkan yóò máa tẹ̀síwájú. À ń padà bọ̀.
Kò ṣeé mánìí ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún pẹ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Eré ètò Obìnrin Ni Mí náà la ṣì wà lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ẹ wo ẹnu mi àgò. A sì ń sọ̀rọ̀ lórí ọjọ́ orí àti ìgbéyàwó. Ǹjẹ́ yíyan ọkọ àti aya tàbí aya, ǹjẹ́ ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí? Ṣé ẹ̀yin tẹ́ máa wò pé àbọ̀dá yìí ti dàgbà jù àbí àǹtí yìí kéré jù nígbà tí ẹ bá fẹ́ yan ọkọ, àbí ẹ tí ẹ lè fẹ́ ọkọ tó kéré sí yín ní ọjọ́ orí? Ṣùgbọ́n látẹ̀kan lórí ètò, ó dà pé tọ̀dọ̀ àwọn obìnrin la ṣì ń sọ. Àmọ́ ẹ̀yin ará lé ní àǹfààní láti pè wá wọlé sí orí ètò ní ìsìn kẹ́ bá wa dá sí ohun tí à ń sọ ní lọ́wọ́lọ́wọ́. Ẹ pè wá sí nọ́mbà tí ó ń lọ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín kẹ́ bá wa dá sí i. Ká tó lọ sókè lọ́hùn lẹ́ẹ̀kan, Olúwájúwọ̀n lọ ń sọ nǹkan kan.
Mo ń sọ wípé tí èmi nígbà yẹn, láti gbà yẹn ò lèmi ti ní lọ́kàn, kò tí ì yí padà. Láti gbà yẹn lèmi ti ní lọ́kàn pé ọmọkùnrin yẹn ó gbà pátápátá lọ́wọ́ mi, kò gbúdọ̀ ju ọdún 5 yẹn. Ah, ó pọ̀ o lójú tèmi, lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi ó pọ̀ gan-an.
Ọdún 5 pọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ibi tó lè pọ̀ dé náà nìyẹn.
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn, Fẹ́mi.
Rárá o, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ ọkùnrin tó jùyàn lọ jù, ó máa máa yàn yín jẹ ńlẹ̀. Ó máa fẹ́ máa control
No, ṣé wá rí Ṣé wá rí ìgbà ìmọ̀ ni mo rò bẹ́ẹ̀.
Irọ́.
Ó kàn jẹ́ pé bá a ṣe wà yìí, ó láwọn nǹkan kan tó kàn jẹ́ pé ó bá èmi lára mu, ó bá wọ lára mu, ó lè má bá ẹlòmíì lára mu. Ó yẹ kò sí àyànjẹ́ ń bẹ̀. A ti rí àwọn tó jẹ́ pé wọ́n gba ọdún 15, 30 ọdún gíní kan lọ́wọ́ ara wọn, tó dẹ̀ yẹ pé wọ́n fúnra wọn ní ọ̀wọ̀ tó yẹ nínú ilé. Wọ́n fẹ́ràn ara wọn.
Àkíyèsí tèmi tiẹ̀ ṣe pẹ̀lú ìrírí tèmi pẹ̀lú àwọn tí mo ti rí yẹn, wọ́n máa ń sábà ní ọ̀wọ̀. Kì í ṣe pé bóyá wọ́n máa tẹríba fún ẹ, ọ̀wọ̀, respect.
Má sọ bẹ́ẹ̀ o, Máa gbọ́, jẹ́ kí n wá sọ eléyìí, ṣé ẹni tó ń pè wá?
Ẹ jẹ́ àgbégbè náà. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ah, ẹ dákun, ẹ̀yin ará ilé, tẹ́ bá ti pè wá wọlé, ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Ẹ bá wa
Ní kété tẹ́ bá ti pè báyìí, mò ń rí, màá gbé. Bá bá ti gbé ẹ̀yin sílẹ̀, kẹ́ bá wa dá sí ètò. Ẹ jẹ́ àtúgbé pè. Hello, ẹ bá wa yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Adébíkẹ́ Solomon ló ń pè láti Mushin.
Láti Mushin lẹ́kọ̀ọ́ ń bí, ó yẹ bá wa dá sétò.
Kò tí wá gangan.
Bẹ́ẹ̀ni, ẹ kú ètò náà.
Ẹ ṣeun.
Ohun tó ti dá ní pé kí ọkùnrin kó ju obìnrin lọ. Ó kéré tán kó dẹ̀ gba bí ọdún bíi 3 2 lọ́wọ́ ẹ̀.
Tọ́.
Èrèdí ni wípé kí àrífín má bàa wà.
Àrífín.
So tí ó bá rí bẹ́ẹ̀, ìbọ̀wọ̀ fún á lè wà níwọ̀nba. Tó bá ti jẹ́ ojúgbà ni wọ́n, tó lẹ rí ní òde òní tí ò dẹ̀ sí láyé àtijọ́, tí ìyàwó á máa pe, á máa lọ orúkọ mọ́ ọkọ lórí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìwé mímọ́ méjèèjì kò dẹ̀ fọwọ́ sí ọkọ gbọ́dọ̀ tẹríba fún aya. Ìwé mímọ́ sọ bẹ́ẹ̀ fún wa. Nínú ìwé mímọ́ Bíbélì sọ fún wa wípé Sarah ó kàn tiẹ̀ tó ń pé
Abrahamu ní
Olúwa mi.
So yóò dára ọkọ kó ju ìyàwó lọ.
Àmín.
Ọtí ìyàwó bá ti ń ju ọkọ lọ tàbí tó ń jọ ń ju ojúgbà, ó máa ń nira díẹ̀díẹ̀ kí ìrẹ̀lẹ̀ àti ìbọ̀wọ̀ fún òpin wà. Ọ̀rẹ́ mi màmá wa ní ilẹ̀ jókòó fẹ́ gbọ́rọ̀ yín. Ẹ pàápàá jùlọ tí ìgbà tó máa wà lọ́wọ́ ìyàwó ju ọkọ lọ.
Ó parí, ìka kan ò lè wọ́n.
Ẹ ṣeun.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun, àmín, ẹ ṣeun.
Pápá Yorùbá máa tẹ̀síwájú.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun.
Thank you.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ tèmi ni Adéníyì Àdìgbọ́lá láti Òṣogbo.
Òṣogbo lọ́dọ̀ àwọn Olúwájúwọ̀n lọ.
Ẹ ṣé aráàlú mi, ẹ ṣé o.
Ẹ bá wa dá sétò.
Ohun tí mò ń wò náà ni pé nígbà tí à ń sọ̀rọ̀ nípa ọjọ́ orí nínú ìgbéyàwó. Hello.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Ohun tí mò ń sọ ni wípé kò yẹ kí ọjọ́ orí náà kó pọ̀ jù láàárín ìyàwó àti ọkọ.
Bẹ́ẹ̀ni.
Tó ó ṣe pàtàkì, àti pé tó tún ṣe pàtàkì ní ìfẹ́ tó wà láàrin wọn.
Bẹ́ẹ̀ ni, òun ló ṣe kókó jù.
Ìfẹ́ yẹn ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ni.
Torí bí ọkọ bá ti tó bá ti lè ju ìyàwó lọ púpọ̀, ìgbà mìíràn ìyàwó lè máa wò ó wípé àti ò ṣe bàbá mi lè.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí kò yẹ kó pọ̀ jù.
Bí ọdún mélòó lẹ́yìn rò pé ó yẹ kó jẹ́?
Ẹ ṣé o.
Ah, wọn
Bí ọdún 2 sí 3 ti tó.
Wọn gbọ́ yẹn mọ́. Àbí bẹ́ẹ̀ ni. Jàre mi àtẹ́jọ́ wà Wọ́n ti dáhùn fún wọn.
Ìwọ ló fẹ́ dáhùn fún bàbá ní bàbá. Ẹ̀yin lẹ mọ̀, ẹ wò ó.
Ọdún 2 sí 3
Máa gbọ́, ṣé mo pé nígbà tí
Ẹ̀hẹ́n, ó sọ kankan lẹ́ẹ̀kan.
Ó ń sọ nǹkan kan, ṣé o rí, kì í rí bẹ́ẹ̀ o, torí èmi ní ìrírí tèmi tó ṣẹlẹ̀ sẹ́mi gangan.
Tágùn ẹ̀
Ọmọkùnrin
Ẹ mọ̀ pé lómi gan ẹ̀ ní láti fẹ́ ra yín kó tó sọ fún ẹ pé mi ò ṣe ẹgbẹ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, má tẹ̀ má gbọ́, ó fẹ́ tó bí ọdún 10, bóyá ọdún 8 sí 10, láàrin ọdún 8 sí 10 lọmọkùnrin yẹn gbà lọ́wọ́ mi. Ṣé mi tó yẹ kí mo wulẹ̀ kọ́kọ́ wò pé kò sí tí mo fẹ́ fi ẹ́ ṣe o, mo ti mọ̀ lọ́kàn ara mi o, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọkùnrin gbà mí, ó ṣáà ń ṣe kẹ́mi lójú, kẹ́mi nímú. Mo ṣáà ti ń wò pé kíní kí ló wá múnú bí mi pátápátá nú ọ̀rọ̀ yìí, ká má ì tí ì sọ nǹkan kan báyìí, á ní ẹ a máa ṣe bí ọmọdé, a máa ṣe bí ọmọdé. Mo ní à, èmi adúrú mi bí mo ṣe wà, mo ń ṣe bí ọmọdé, a máa sọ pé
Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ lórí Ó ní nǹkan kan
ìyẹn. Èèyàn bẹ́ẹ̀ yẹn tí èèyàn bá yọ gbé mi sílé jọ, kí ló máa fojú mi ṣé máa tẹ̀lé sọ̀rọ̀?
Èmi ò rò pọ̀rọ̀ ọjọ́ orí ni o, ṣùgbọ́n ẹ jẹ́ agbékè gbé Mi rò bẹ́ẹ̀, ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ ọjọ́ orí ni o.
Hello.
Hello ma.
Ẹ kúrò lẹ́sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Alhaji Ọ̀yọ́ sí Ṣakí.
Ṣakí.
Láti Ṣakí, ó yẹ bá wa dá sétò.
Ṣe rí kòkò tí ẹ̀ ń ṣe ètò tó fáìn ni.
Ẹ ṣeun.
Wọ́n obìnrin alárìnfín ní gbogbo àwọn obìnrin tẹ́lẹ̀. Báyọ̀ kéèyàn gbogbo obìnrin lọ lọ́jọ́ rí tó. Kò sí tẹ́lẹ̀ ti lè fẹ́ níta tó báyà àti wọ́n fẹ́ fẹ́yàwó àbúrò ti lè fẹ́yàwó yẹn ti alárìnfín ààrẹ. Gbogbo pé èèyàn ti obìnrin lọ tàbí obìnrin ju lọ ni kò ní kankan sí nínú ìfẹ́. Ìfẹ́ ló ṣe kókó. Ibi tí ìfẹ́ bá ti wà, wọ́n máa gbé bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ ṣeun.
Àdúpẹ́.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ òun ni pé mi ò rò pé ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí.
Eléyìí ọjọ́ orí ni o.
Èmi wò pé ní sùúrù, èmi wò pé ẹni yẹn fúnra rẹ̀ ló ní lọ́wọ́.
Ara o.
No, ìdí ni pé ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé èmi ti bá àwọn èèyàn bẹ́ẹ̀ pàdé.
Jẹ́ kó
Ṣé à ní wọn níbi iṣẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ra yín, ṣùgbọ́n kí ẹ má ti wí pápá kan, wọ́n sọ pé ẹ kí ni ọmọ ọdún mélòó díẹ̀ ni ẹ, wọ́n á ti sọ pé kinní kan, wọ́n á ti sọ pé kí ló tó ń sọ̀rọ̀ bí ọmọdé, kí ló tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ṣé o mọ̀ pé mo jù ẹ́ lọ ni. Òun ni mo ṣe sọ pé kì í ṣọ̀rọ̀ pé torí pé bóyá ó ń fẹ́yàn àbí pé torí pé ó jù ẹ́ lọ ló ṣe ń sọ bẹ́ẹ̀. Irú wọn, ẹni tó jù wọn lọ, wọ́n á sọ fún pé mélòó náà ló gbà lọ́wọ́ mi.
Gbà lọ́wọ́ mi.
Nǹkan tí wọ́n máa sọ fún nìyẹn. So èmi gbà pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, inú ẹni yẹn ló wà, ẹni yẹn fúnra rẹ̀ ló jẹ́ ṣálárìnfín ni kí n pè é ní àbí aláfojúdi tí ò lè bọ̀wọ̀ fún yàn, tó kàn máa fojú tẹ́ńbẹ́lú èèyàn pé torí pé ẹni kéré sí mi àbí nǹkan. Ṣe rí ọ̀wọ̀ ní tèmi o, díẹ̀díẹ̀ lára fẹ́, kò dẹ̀ sí.
Kì í ṣe nípa ọjọ́ Bẹ́ẹ̀ni, nǹkan tó yẹ káwọn èèyàn mọ̀ nìyẹn.
Kò ń ṣe nípa ọjọ́ orí. Kì í ṣe nípa ọjọ́ orí. Fún àpẹẹrẹ, èèyàn kan tí mo lè fi ṣe àpẹẹrẹ níbikíbi tí mo bá dé ni ẹni tó ní iléeṣẹ́ wa yìí. Ìjọ́ tí màá kọ́kọ́ pàdé wọn, ẹ tiẹ̀ ní mọ̀ ọkàn ra wọ short nika. Ẹni tó dẹ̀ jẹ́ pé tó bá pàdé ẹni títì, tẹ bá jókòó, ó kàn máa bá ẹ sọ̀rọ̀, ò ní mọ̀ pé òun ló ní iléeṣẹ́. Kò ní gbé sórí, kò ní bàtà tó ga mi máa wọ̀ gan pàápàá, wàá kọ́kọ́ wò pé
Tó bá tí wọ́n bá kọ́ ẹ dáadáa, wàá ti kọjá lẹ́gbẹ̀ẹ́,
wàá kọjá. Kò ń ṣàsọdùn, kì í ṣàsọdùn.
Bó ṣe rí nìyẹn.
Mọ́tò tó ń wà náà, ò lè mọ̀ pé bóyá òun ló ní iléeṣẹ́ àbí nǹkan. So kò ní, èmi ò rò pé bóyá ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí nìkan. Àwọn tó níwà burúkú, ṣe èèyàn burúkú, èèyàn burúkú ni.
Bẹ́ẹ̀ni, kò sórúkọ míì fún.
Ìyí tí ò da Kò dẹ̀ da náà ni. Kì í ṣe torí pé ẹni ẹ dàgbà ju èèyàn ló ṣe ń hùwà yẹn, torí pé ó ti ní ẹ̀mí burúkú yẹn nínú, òun ni ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣe ń hùwà yẹn. Òun ló wá fẹ́ mú mi lọ sí apá bíi ti ẹ̀sìn.
Ẹ̀hẹ́n, ìyẹn ló dùn.
Àwọn èèyàn ti sọ̀rọ̀ nínú àwọn tó pè sí, wọ́n ti mẹ́nu lọ bí ẹ̀sìn pé ẹ̀sìn gan ò fààyè gbà. Àmọ́ èmi ò gbà ìyẹn. Eléyìí wá jẹ́ lápá ti ọkùnrin sí obìnrin, pé kí ọkùnrin kéré, kí ọkọ kéré sí ìyàwó lọ́jọ́ orí. Ìdí tí mi ṣe rò pé ẹ̀sìn ò fààyè gbà ni pé ó nígbà kan tí ọ̀rẹ́ mi kan, ó ní mentor wá ní àpé ṣé mo mọ̀ pé ìyàwó mentor òun ju ọkọ lọ, gbogbo ọdún 2 lọ́wọ́ ẹ̀. Olùṣọ́ àgùntàn ní ọkọ àti ìyàwó èèyàn. Lẹ́yìn yẹn, mo ṣáà ti rí àwọn olùṣọ́ àgùntàn bíi mélòó kan, àwọn míì tá a mọ̀ gan, tó jẹ́ pé ìyàwó wọn ṣàgbà wọn.
Bẹ́ẹ̀ ni mọ̀.
Àmọ́ ẹ lè mọ̀ nítorí ìwà ìrẹ̀lẹ̀. A máa sọ̀rọ̀ nípa ìwà ìrẹ̀lẹ̀ torí pé ìwà ìrẹ̀lẹ̀ yẹn follow come ní fẹ́ lómi.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò dẹ̀ gbà ńgbà tó ń bọ̀.
Ẹlòmíì ò dẹ̀ gbà.
Bọ́n ṣe ń fi lé wọn báyìí, wọn dúró gbà.
Wọn dúró gbà, kò sí bá ṣe lè kéré sí ẹ tó.
Ẹ ṣáà máa lọ.
Ẹ tí ra àwọn ọmọ kéré, àwọn ọmọ 20 ọdún tó máa fẹ́ bàbá 60, tó máa sọ̀rọ̀ sí bàbá yẹn ṣàwàṣàwàṣà.
Dáadáa.
Ibi tí mò ń lọ ni pé ní ti Olúwàjúwọ̀n lọ sọ̀rọ̀ nípa àṣà wa, pé àṣà wa gan fààyè gbà. Ó dà pa ẹni tó pe lẹ́ẹ̀kan náà sọ pé àṣà wa ò fààyè gbà. Àmọ́ nǹkan àárín kan tó máa ń lọ jù fún èmi nínú ẹ̀sìn Islam, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti nínú àṣà wa, dídálé moṣú wà. Dídálé moṣú.
Ṣèbí dídálé moṣú ni àwọn tó kúrò nílé ọkọ wọn tán padà wálé.
Rárá, Dídálé moṣú kọ́ mo fẹ́ sọ.
Ẹ̀hẹ́n, mo ti mọ̀ pé ṣú lópó.
Ṣíṣú lópó, ìṣúnilópó.
Ìṣúnilópó,
gangan ni. Ìṣúnilópó wà nínú àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn àti àṣà mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó dẹ̀ fààyè gbà kí ìyàwó kó fẹ́ àbúrò ọkọ ẹ̀. Ọ̀pọ̀ ìgbà, kódà gan, ó ní nǹkan tó ṣẹlẹ̀ nínú Bíbélì fún àpẹẹrẹ, tó jẹ́ pé àwọn àbúrò ọkọ kìíní kú, ìkejì kú, ó dẹ̀ ń fẹ́ wọn lọ. Ìgbà tó yá
Mo ní bó ṣe ń kú
ló ń ṣu lópó.
Ló ń ṣu lópó, bẹ́ẹ̀ ni, títí tí gbogbo wọn fi kú tán.
títí gbogbo wọn fi Kú tán. Tí ó wá sọ pé bàbá ọkọ wá sọ fún pé, "Ah,
Kò sí ọmọ tí mo fẹ́ mọ́ pé kó máa lọ.
pé tó Pé tóun lè fún ó kéré. Ó dẹ̀ lóun máa dúró. Ìgbà tọ́mọ yẹn wá dàgbà tán, kò tún wá fi ṣu lópó fún ọmọ yẹn. Kẹ́ lè mọ̀ pé ọjọ́ orí yẹn ó jìnnà síra wọn. Ṣebí mùsùlùmí ni ẹ àbí?
Kìrìsìtẹ́nì.
Kìrìsìtẹ́nì ni.
Ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ìgbà tó sọ pé ànábì lẹ́ẹ̀kan, ó ti dàrú mọ́ mi lójú, mo ti wọ̀ pé Ṣùgbọ́n mo ti kà á rí nínú ìwé tó sọ pé ìkọ́nù àwọn ìyàwó ànábì yẹn, ìyàwó àkọ́kọ́, ó dà pé ìyàwó àkọ́kọ́ yẹn ṣàgbà
Rárá o, ṣe mọ̀ pé.
Èkejì.
Ànábì fúnra rẹ̀.
Ok, ànábì gan.
Pé torí ó ti ń tajà, ó ti ń ṣe oríṣiríṣi. Mi ò fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ó dà pé mo kà ní ká ní pé Fèyí wà lórí ètò yìí ń sìn, á bá wa dá sí ó máa bá wa dá sí.
Fèyí máa bá wa dá
Ibi tí mò ń lọ ni pé ó tiẹ̀ wá ó ànábì fẹ́ ẹni tó jù lọ, kò fẹ́ ẹni tó jù lọ, ó ṣàwà ń bẹ̀ pé kán ṣu obìnrin lópó. Ìyẹn ni pé ọkùnrin tí ò tó ọjọ́ orí ìyàwó yẹn, ó ṣeé ṣe kó fẹ́. Báwo ló ṣe wá di pa wá ń sọ pé ẹ̀sìn àti ìṣẹ̀ṣe wa ò fààyè gbà á?
Jẹ́ wá sọ ìdí. Dúró. Jẹ́ wá sọ ìdí fún ẹ. Ṣó mọ̀ wípé níbi títí ìṣúnilópò yẹn, wọ́n máa sọ pé àwọn nǹkan kan wà pé tó bá ti ṣẹlẹ̀, ó kọjá nǹkan tó yẹ pé yàn ń fà fúnra ẹ̀. Irú ẹni ọkọ àtìyàwó tán fẹ́ra wọn, wọ́n rò pé ẹnìkan á kàn déédéé fò ṣánlẹ̀ á kú. Ìdí tí wọ́n fi ń gba ìṣúnilópò yẹn ni pé àkọ́kọ́, kí ọmọbìnrin yẹn bá a sì lè wà nínú ilé, nínú ìdílé yẹn, kán dẹ̀ lè rí i dájú pé wọ́n ń tọ́jú ẹ̀ bó ṣe yẹ kó jẹ́.
Kó dẹ̀ lè bí ọmọ ní orúkọ ẹ̀gbọ́n ẹ̀.
kó bá lè bí ọmọ ní orúkọ ẹ̀hẹ́n. Ìdí mẹ́tẹ̀ẹ̀ta yẹn lèmi mọ̀ tó fi jẹ́ wípé wọ́n sì fi máa ń gbà, so wọn kì í fojú wípé.
Àwọn ẹ̀sìn wọ̀nyí pé o, torí Ọlọ́run ti mọ̀ pé DNA kan náà ló wà lára ẹ̀gbọ́n àtàbúrò, àmọ́ tẹ̀síwájú.
So wọn kì í fojú wípé ọjọ́ orí nígbà yẹn, wọn tẹ̀ ní gbé yẹn wá rárá, wọ́n ti sanwó orí ẹ̀ àti fẹ́
Ṣé wọn kọ́ wọn wà tó yẹ pé ní ayé ìgbà yẹn wọn ò mọjọ́ orí wọn?
Dáadáa.
So kí la wá ń sọ?
Ẹ máa gbọ́, lọ́jọ́ ní òde òní gan, ṣé mo pé mo sọ fún ẹ pé nígbà tí mò ń dàgbà ní gbogbo èrò mi yẹn dóò mo sì ní o, ṣùgbọ́n mo ti lóye ju ìgbà yẹn lọ. Àwọn olóyìnbó ní máa sọ nísìsiyìí pé age is just a number. Bí nǹkan tí bóyá méjì lára àwọn tó pè wá wọlé sọ, ìfẹ́ ó ṣe kókó. Bí nǹkan tí wọn náà dẹ̀ sọ, àìmọye àwọn tó jẹ́ wípé torí pé wọ́n kàn wù ú, tó jẹ́ pé ọmọ ọdún bóyá 16 ni wọ́n, tí wọ́n dẹ̀ máa rí ẹlòmíì torí wọ́n ń wẹ́ báyìí tó wọ́n ní mọ̀ pé ó ti kọjá ọmọ 30, tí wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sí lọ, wọ́n ti sọ̀rọ̀ sí ṣàkàṣàkà.
Wọ́n ti sọ̀rọ̀ sí wàṣà.
Ẹlòmíì ò lẹ́kọ̀ọ́, ẹlòmíì ò mọ bó ṣe ń sọ̀rọ̀, ẹlòmíì ò dẹ̀ níwà. So gbogbo ẹ̀kọ́ náà ni a máa dálé ọ̀rọ̀ ọjọ́ orí, ṣùgbọ́n oníkálukú náà tún gbúdọ̀ mọ irú èèyàn tán jẹ́. Bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, tọkùnrin bá ti jù mí lọ jù, mo máa ń wò wípé a lè rò dáadáa níbi ọ̀rọ̀ ìbádọ́rẹ̀ẹ́. Mo máa ń wò wípé máa máa fojú wò ó, máa máa fojú sùn.
Ẹlòmíì máa ní kinní yẹn lọ́kàn pé ní ìjú mi kò ní lè sọ̀rọ̀, kò ní lè fi ọkàn ẹ̀ hàn bó ṣe yẹ kí kò ní sómìnira yẹn.
Ó ti pọ̀ jù, ó ti yé. Mi ní free, kò mi ní túraká bó ṣe yẹ kí n ṣe Torí bí mo ṣe wà, ẹni tí máa máa bá ṣọ̀rẹ́, a máa ṣeré, a máa ṣàwàdà, ṣùgbọ́n tẹ́ni yẹn bá ti ń jù mí lọ jù báyìí, màá kàn máa wò ó pé a máa rí bákan lọ́dọ̀ tèmi.
Tó ti pọ̀ jù.
Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́, mo ti ní òye sí i wípé Ọjọ́ orí kan jẹ́ kínní ni, kò yẹ ká máa fi dá gbogbo ẹ̀.
Ó ní í ṣe pẹ̀lú ẹni tí èèyàn ń fẹ́.
Ó dẹ̀ ní í ṣe pẹ̀lú ẹni tó ń bá rìnrìn àjò.
Ọkùnrin mi wà tó jẹ́ pé ọkùnrin mi wà tó jẹ́ pé ó lè jù ẹ lọ, tó kàn fẹ́, ó fẹ́ kó wá free ní àyíká. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ irú ọkọ mi nísìn, ìgbà tá à ń fẹ́ra wa, nínú kó tó dígbà tí ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa, torí ẹ̀yìn ìgbà tá a kúrò níléèwé la bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa, àmọ́ kíláàsì kan náà la wà, department kan náà la wà. Nígbà tí mo kọ́kọ́ mọ̀ ní 100 level, èmi jẹ́ course rep. First name náà ṣe bí university la wà. Orúkọ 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 la Ṣé nígbà tí mo máa dé bóyá kí ló ń pè, 200 level àbí nǹkan ni mo wá gbọ́ ọjọ́ orí ẹ̀.
Àlámọ́ra wa.
Òun kẹ̀rẹ́, bó ṣe wà ń gbà yẹn náà ló ṣe wà ń ṣe, kò yí padà. Ẹ tiẹ̀ lè mọ̀, táwọn méjèèjì bá lè máa rò pé mi làǹtí ẹ̀.
Ìgbà yẹn lẹ máa wá change ẹ̀.
Ṣẹ́rí tí mo gbọ́ báyìí, èmi kẹ̀rẹ́ kò pẹ́ sí mi kó jẹ́ ẹni tí Kó jẹ́ ẹni tó jẹ́ ọmọ abẹ́ mi, tó jẹ́ òṣìṣẹ́ mi, tí bá ti lè gbọ́ pé ẹni yẹn jù mí lọ, ó máa ara mi máa ṣe tí kò máa fẹ́ fi ọ̀wọ́ ọjọ́ orí yẹn wọ̀.
Pápápá. Ọjọ́ orí yẹn wọ ẹni.
Ṣẹ́rí tí mo gbọ́ àfẹ́ra wá ń gbà yẹn o, mo kàn yí padà ní mọ̀ ní sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà, ló wá di pé ah, kí ló dé, kò ara ò wá òmìnira tó tí ara wá ń ti òun náà, torí òmìnira tí mo ní pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ mo yá yọ pé mo ti ń kọjá àyè mi, ó dà pé mo ti ń rí àgbàlagbà fín.
Ara ń tì í. Ó ti kúrò ńbẹ̀.
Ṣùgbọ́n ìgbà tó wáyá, mo wá rí pé òun fúnra rẹ̀ ó fẹ́ kí n free, pé kí n kájọ bá ṣe ń sọ̀rọ̀. Ó wá ní pé ó wá dìgbà kan, ó ní pé òun ló ti pé àwọn òótọ́ ọ̀rọ̀ tí mo máa ń sọ fún òun pé mi kì í sọ mọ́, torí pé mo ti
Ó ti because máa rò pé àgbàlagbà lẹ́ni, kò yẹ kí n máa.
So lẹ́yìn ìgbà yẹn, ìgbà táwa kúrò ní school, tó di pọ̀rọ̀ fífẹ́ wa wọlé, mo ṣẹ̀ wá túraká, mo ṣẹ̀ wá adjust pé okay, ó dà pé baby mi lélẹ̀, kì í ṣe bọ̀dá mi.
Kí ni gbogbo ilé lórí ètò? Kí ni gbogbo ilé? Kí ló fi máa ń ṣe aya bí ó lè
Ó dà pé baby mi lélẹ̀, kì í ṣe bọ̀dá mi. So ṣé mo pé gbogbo kínní ó ní ṣe pẹ̀lú irú èèyàn tó lúkálùkù jẹ́ àkọ́kọ́,
Bẹ́ẹ̀ni, ó ṣe pàtàkì.
Ṣe kọ́yàn lé.
Àti pé bó ṣe kọ́yàn lé, ìyẹn náà ṣe pàtàkì, àti kéèyàn fúnra rẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe rí ọwọ́ yẹn tí n bá fẹ́ bọ̀wọ̀ fún Ọlájùmọ̀kẹ́ bó ṣe wà, ó ní nǹkan táwọn olóyìnbó ń pè ní intentionality. Ṣe rí Yorùbá ẹ̀, kéèyàn mọ̀ọ́mọ̀ yẹn Mọ̀ọ́mọ̀ yẹn ò fún mi ní Kò jiná dáadáa, àmọ́ ẹ jẹ́ á manage ẹ̀, ẹ jẹ́ á manage ẹ̀.
Kò mọ̀ọ́mọ̀ ṣe é. nǹkan tó o fẹ́ àbí? Ló bẹ́ẹ̀.
Kéèyàn mọ̀ọ́mọ̀ kó dídì nínú ara ẹ̀, kó wò pé yes, ẹni yìí mo fẹ́ fi ọ̀wọ̀ fún. Ẹlòmíì wà tó jẹ́ pé ah, àìmọye àwọn ọ̀gá nílé iṣẹ́ tó yẹ pé àwọn tó wà lábẹ́ wọn, wọ́n jù wọ́n lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ máa rí àwọn àgbàlagbà mi, èmi ti ṣiṣẹ́, mo ti wà ní ipò tó jẹ́ pé àwọn tó wà lábẹ́ mi, nínú bíi èèyàn bíi 50 tó wà ní ilé iṣẹ́, bí àwọn bíi 10, ìkan tiẹ̀ fẹ́ẹ̀ tó bí mi lọ́mọ.
Wọ́n jù yín lọ.
Léèyàn fẹ́ẹ̀ tó bí mi lọ́mọ, ẹ tún sọ pé ṣọ́ọ̀ṣì mi lọ. Wọ́n dàgbà dáadáa, àmọ́ nǹkan tí mo ṣàkíyèsí ni pé wọn ò wò yẹn. Tí mo bá bá wọn wí pé nǹkan tẹ́ ṣe yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ nínú ara wọn pé ẹni yìí ó ń ṣiṣẹ́ ẹ̀ níṣẹ́ ni. So èmi gbà pé tí wọ́n bá fẹ́ ní ìrẹ̀lẹ̀, tó bá fẹ́ tẹríba fún ọkọ, èèyàn máa mọ̀ọ́mọ̀ ṣe ni. Ọkọ lè ju obìnrin lọ, kóbìnrin yẹn dẹ̀ ṣe rìn fín, kó tẹ̀ lójúmọ́lẹ̀. Èmi ìgbà míì tí bá ń wo ìgbé ayé àwọn olùṣọ́ àgùntàn tí mo sọ lẹ́ẹ̀kan, bíi Joel Osteen, Mike Adekanbi, àwọn yẹn ìyàwó wọn jù wọn lọ, ẹ̀ẹ́dẹ̀ nímọ̀, torí ó fi ọ̀wọ̀ yẹn wọ̀, ó ti yàn nínú ara ẹ̀ pé ẹni yìí ọkọ mi ni, òun ni adé orí mi, mo máa tẹríba fún un. Ìmí inú àwọn tẹ̀dẹ̀ ń wò, ìmí inú àwọn àáfàá olùṣọ́ àgùntàn tẹ̀ ń wò yẹn, ẹ̀ẹ̀kan mọ́ ní ìyàwó wọn jù wọn lọ.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Ìmí gan ò mọ̀ pé ìyàwó òun ju òun lọ, bóyá àwọn ọmọjọ́ orí wọn àbí nǹkan, ṣùgbọ́n àwọn míì tí ẹ mọ̀ tó jẹ́ pé ẹ ní rí ààlà ẹ̀. So èmi gbà pé ọjọ́ orí kò ní ṣe.
Ṣé wọn káwọn míì gan máa ń gé ọjọ́ orí wọn kúrú?
Boy age, wọ́n á ti wò pé bóyá àwọn ò ní rọ́kọ.
Èmi báyìí mo lè ní ọmọ 15 years ni ṣé mi jọ ọmọ 15?
Irọ́ ló pa, ó tán ra ẹ.
Mi jọ ọmọ 15.
Ó jọ 15.
Ẹ gbọ́.
Inú oyún ló wà, inú oyún la ti wọ́ wá sórí ètò.
Àbí o, bí olùṣọ́ àgùntàn mi nìyẹn, ìyàwó ẹ̀ jù lọ, bọ́ ẹ̀ lè mọ̀.
Ẹ ní mọ̀. ọmọ iṣẹ́ pọ́jọ́ orí ò ní ṣe, ẹni ẹ lè dàgbà jù ẹ lọ, ọkùnrin lè dàgbà jù lọ, obìnrin lè tẹ̀síwájú.
Ẹ dẹ̀ máa rí àwọn míì tí wọ́n tẹríba fún ọkọ wọn lé, tó máa ti rí pásítọ̀ à, wọ́n máa sáré máa kúnlẹ̀ orí pẹpẹ.
Lórí irọ́.
Lolùṣọ́ àgùntàn ti ní ẹni tí ò bá ti lè kúnlẹ̀ fún ọkọ rẹ̀ lé,
Ọkọ ẹ̀ má wulẹ̀ wá kúnlẹ̀
Má wulẹ̀ wá kúnlẹ̀ fún mi, má ṣojú ayé.
Bẹ́ẹ̀ni, bó ṣe yẹ kó rí nìyẹn.
Ó ní èmi gbà pé kò ní ṣe, ẹni ẹ̀ ò bá gba 30 ọdún lọ́wọ́ ẹ̀, ìbá gba ọdún 10 lọ́wọ́ ẹ̀, lóòótọ́ ọkàn ẹlòmíì lè máa gbà, ìyẹn ò dẹ̀ ń ṣe nǹkan tó burú tó bá mọ̀ nínú ara ẹ̀. Irú èmi sìn Pé o ò lè gbé.
Pé o ò lè gbé.
Irú èmi sìn, mo ti mọ̀ láti kékeré pé mi ò lè fẹ́ ẹni tó bá jẹ́gbẹ́ mi.
Má wulẹ̀ ṣe.
Kò kí n ṣe pé bóyá mi ní fọ̀wọ̀ fẹ́ nìyẹn o, ṣùgbọ́n mo gbà nínú ara pé ọ̀wọ̀ tí màá fún ẹni tó gba ọdún 5 lọ́wọ́ mi, òun kọ́ ni màá fún ẹni tó gba ọdún 1 àbọ̀dún 2 lọ́wọ́ mi.
Ibi tí mo dẹ̀ ti mọ̀ ni ó láwọn ìjà kan tó yẹ pé tẹ bá jà, wàá mọ̀ pé nìyí. Ah, òun ló ṣe máa sọ pé torúkọ ẹ̀ ò bá yí padà nínú ìjà láti baby sí Àlàyé.
Àlàyé. Àlàyé, kí ló ń ṣe ẹ́?
Kó tètè mọ̀ pé Ọlọ́run ti ṣèyanu láyé ẹ̀.
Àlàyé, ṣé o gbọ́ báyìí?
Tí èèyàn bá ń bá akẹgbẹ́ ẹ̀ jà, tọkọ yẹn bá jẹ́ ẹgbẹ́ ẹ̀, tẹjọ jẹ́ bẹ́ẹ̀ ọjọ́ orí kan náà àbí 30 ọdún kan àbọ̀dún 2 lọ, ó ní bó ṣe máa sọ̀rọ̀ sí i. Ṣe rí àwọn ọmọbìnrin tó láwọn ṣe ní fàṣàfàṣà tó máa sọ̀rọ̀ sí àwọn bàbá 60 ọdún tó fẹ́ wọn sílé?
Tán fẹ́.
Wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa pariwo bọ̀, ṣé tó bá kọlu ẹni tó jẹ́ akẹgbẹ́ wọn nínú ìjà, ó máa burú jù bẹ́ẹ̀ lọ.
Akẹgbẹ́ wọn. Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
So, èmi gbà pé ní tèmi o, tágbára ẹ̀ ò bá gbé, tẹ́mi ẹ̀ ò bá kà pé kò Ẹ̀hẹ́, má ṣe é, má fẹ́ ẹni tó ju ẹ lọ.
Má ṣe é.
Ọkùnrin míì wà tó jẹ́ pé kò lè fẹ́ obìnrin tó jù lọ, torí nǹkan tó máa máa rò látàárọ̀ ṣúlẹ̀ nìyẹn pé, ah, dẹjọ́ ẹlòmíì kan tiẹ̀ ní mo bóyá máa ṣe, ṣé kí n kúlẹ̀ kó yàwó, kí n dọ̀bálẹ̀ kí ìyàwó Ló máa fẹ́ pa.
Ẹlòmíì ojú ojú tì ló tiẹ̀ máa fẹ́ pa Pé gbogbo àwọn ọ̀rẹ́ òun á máa fòun ṣe yẹ̀yẹ́, wọ́n á máa ṣe kinní kan.
Nǹkan tó yẹ àwọn mi ò dẹ̀ kí n sọ o.
Ah, àwọn Ọmọ pé àwọn míì ọmọ Ah, irú ibi tá a wà yìí nìsín, irú ayé òde òní tó yẹ pé gbogbo èèyàn tó máa ń ṣọjọ́ òbí báyìí, ẹni gbá pé 30 yóò ṣe 30, ẹni pé 25 go silver jubilee, ẹni pé kinní kan.
Wọ́n ń sọ. Àwọn tó bá gbọ́n wọn ń sọ. Ẹ ní mọ̀. Golden jubilee.
So kò sí ètò ń fi pamọ́.
Pamọ́,
Wọn kò wọn bò mọ́ títí, àṣírí ti ń tú. Ayé ìgbà yẹn táwọn bàbá wa àti kinní ni
Ìwọ tó bá fẹ́ ṣe náà, wàá gbójú ní wàá kálá, wàá
Ṣé o rí nǹkan tó tiẹ̀ wà ń bẹ̀ ni pé bí nǹkan tí mo sọ, age is just a number láàárín ẹ̀yin méjèèjì. Ṣe rí ọ̀rọ̀ ìgbéyàwó, èèyàn méjì Bẹ́ẹ̀ ni, èèyàn ẹ̀yin méjì.
Èèyàn méjì ni, takes two to tango.
Ṣe rí tẹ̀yin méjèèjì yẹn, tẹ́ ẹ bá ti lè jọ wà ní the same page, tó jẹ́ pé ọ̀rọ̀ kan náà lẹ́jọ́ ń sọ, Ọ̀rọ̀ yín yéra yín.
Iná yín wọ̀.
Ṣé rí gbogbo àwọn yòókù, ariwo náà ń pa o.
Ariwo ni o.
Ariwo náà ń pa torí nǹkan tó ṣe rí pé àwa mẹ́ta ta wà lórí ètò ìbáyìí sìn, ṣe rí pé kì í ṣe nǹkan kan náà làwa mẹ́ta gan ń sọ lórí ọ̀rọ̀ yìí.
ọjà lásán ni.
Bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àìmọye àwọn tó jẹ́ pé wọ́n jọ fẹ́ ọjọ́ orí ara wọn, ọ̀ràn ni. Wọ́n dín ẹ, mo fẹ́ fẹ́ ẹni tó jù mí lọ díẹ̀, wàhálà ni.
Ọ̀ràn ni.
Gbọ́ra wọn yé.
Èyí tó kéré síra wọn, wàhálà.
So kò kí ń ṣe So ẹ má yẹ ká jẹ́ kí ọjọ́ orí jẹ́ gbèdéke, kó ní gbèdéke tá a máa fi sí. Ṣùgbọ́n tá a bá ti wá mọ̀ wípé báyìí ló ṣe rí fún mi o, mi ì lè yí padà tọ̀, ẹ yá rọra ọjọ́ orí yẹn, ẹ rọra, ẹ dì í mú jẹ́jẹ́, ẹ má lọ tẹsẹ̀ bọ wàhálà.
Yẹra, ẹ Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń yẹra náà, torí ẹlòmíì máa dijú sí nǹkan mi, afẹ́tẹ́lẹ̀ a máa palàpalàpà.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ti ń dijú sí pé mi ò lè fẹ́ ẹni tó jù mí lọ, ìgbẹ́ ọjọ́ orí mi, gbogbo nǹkan yòókù tó yẹ kó wò lára ẹni yẹn
Gbogbo yòókù
Kò ní wò.
Kò ní wò ó.
Tó bá wá délé tó máa wá ní hà.
Torí ẹ̀ ó ṣe pàtàkì.
Ìyẹn tẹ̀ kọ́ Tó bá fi ọjọ́ orí nìkan ṣòdiwọ̀n, tó wá jẹ́ pé gbogbo àwọn nǹkan yòókù tó dáa, tó dáa, tó dáa, tó jẹ́ pé ó wà òkè, tó kàn jẹ́ ọjọ́ orí yẹn nìkan ni. Ah, ẹ já rò dáadáa. Àti èèyàn gidi ó ṣọ̀wọ́n.
Kò tó. Ó ṣọ̀wọ́n o. Ó ṣọ̀wọ́n.
Wọ́n tiẹ̀ sí ń ta mọ́.
Wọ́n wà, wọ́n wà, wọ́n wà.
Wọ́n wà.
Ṣé wọn ò sí ń ta ni?
Ẹ má dá lóhùn.
Èwo ni?
Ṣé o rí báyìí?
Ṣé wọn ò sí ń ta?
Nísìnyí ó dẹ̀ sọ fáwọn aráalé pé wà available, ó dẹ̀ sọ pé wọ́n sí ń ta mọ́.
Ó wà
Wọ́n wà available, ṣe rí.
Ṣé ẹ rí? Ó tẹ̀ sọ pé wọn ò sí ń ta, ṣé ń gbọ́?
Ṣẹ̀rọ ara Aláwàdà ni wọ́n.
Ló ti wà lọ́wọ́ mi ni màá ṣe
Ẹ wo, ohun tó ṣe pàtàkì òun náà ni ìfẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ nífẹ̀ẹ́ ara yín, kéèyàn dẹ̀ fẹ́ ẹni tí ṣẹ́rí, Àánú, kéèyàn láàánú, kó dẹ̀ ní respect.
Ká dẹ̀ jọ sọ̀rọ̀. Ṣé wọn káwọn míì tún máa ń parọ́ fúnra wọn, tó yẹ pé gbàtàn bá wọlé tán náà máa tó mọ ọjọ́ orí wọn gangan.
Jẹ́ ṣe mọ̀ pé ìyá Michael ni wọ́n fẹ́, àbẹ́lómi ti bímọ bíi mẹ́ta sí ìta.
Kí ni gbogbo yẹn? Tí wọ́n ní sọ
Ẹ wo, ẹ jẹ́ agbépe ilé ìka tó máa kó ẹrù wa lọ. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúrọ̀lẹ́ sá. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá? Láti Ayégbájú.
Ọ̀tán Ayégbájú.
Ó yá, ok, ó yẹ bá wa dá sétò.
Ọjọ́ orí kò ní nǹkan ṣe pẹ̀lú pé abẹ́rẹ́ ní abẹ́rẹ́ ni. Kò gbéraga, bójú ọkùnrin, bójú obìnrin, bó fẹ́ ni tó jùlọ, bó fẹ́ ni tó kéré sí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó bá máa sọ, ó máa sọ.
Bẹ́ẹ̀ni, òótọ́.
Tó jẹ́ pé ọjọ́ orí kò ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀. Nǹkan tí kò kàn dáa tó ní ibi kí èèyàn kó fẹ́ ìyàwó òbí rẹ̀. Ẹlẹ́gbẹ́ pé ó ń bá òbí rẹ̀ lò pọ̀ ni. Bóyá òun kú o, pé ọmọ kó wá ṣubú, ìyàwó bàbá rẹ̀ ló kú, ẹlẹ́gbẹ́ pé ó ń bá ìyá rẹ̀ lò pọ̀ ni. Ìlànà kò fara mu, ẹ̀mí yóò fẹ́ kejì náà. Ayé ìjọ náà máa ń ṣe gbogbo wọn yẹn kò dáa.
Ẹ ṣeun.
Àmín, àmín, ẹ ṣeun. Ibi tó ń sọ sí yẹn, bóyá tó bá dọjọ́ mi, àwa sọ̀rọ̀ lórí iṣu lópó, tí ó dáa àbí kò dáa.
Ó yẹ ká sọ̀rọ̀ lórí ìyẹn náà lọ́jọ́ mi.
Bóyá tó bá dọjọ́ mi. Ẹ wo, ẹ̀yin ará ilé, àní lè rí jù báyìí lọ lórí ètò tòní. Ẹ tún pàdé wa ní ọjọ́ Ẹtì ní dédé aago 4 sí aago 5. Ẹ látọ̀dọ̀ mi bí èmi Rachel Robert Ayabioye àti Ọlájùmọ̀kẹ́ Ọmọkànyè àti Olúwàjùwọ̀nlọ Akínwálé, àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà là ń kí pé káfíńre àti ìdùnnú pàdé.
Ká fi pàdé.
Ó
Ó dàbọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá. Máa rìn, máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ.
Gẹ́gẹ́ bí ìyàwó.